Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní kí epo yọ̀dẹ̀ o, irú ẹ̀ ó máa ń help àwọn ọmọ yẹn lọ́jọ́ iwájú, bọ́ ọmọ tí ò bá gbọ́ràn, they end up láti máa kábàámọ̀. Ẹ máa gbọ́ nǹkan. Ìdòwú Ọláwálé Fọláṣadé ó ní, "I was a foundation member in my church in Nigeria. Later she lose her husband." Ó ní, "My pastor cannot help my children even to feed. Instead, he continue to ask me my offering. Very big." Look at that. Ẹni tó ọkọ ẹ̀ kú, ẹni tó ọkọ, àwọn ọjọ́ tó o bá dá ànáwọn míì àtúnṣọ pé tó o bá ti dá tithe, tó o ṣe kinní kan, àwọn ọ̀rọ̀ ńlá làwọn èpè. Ní Nàìjíríà sìn, nǹkan tó ń rè nísìn, chọ́ọ̀chì ni. Owó kò ibi tó ti fẹ́ dá ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá yẹn ó jọ wọ́n lójú tó. Yàtọ̀ sí yẹn, ó lọ ṣe àáfà, àwọn àáfà yẹn, ẹni tí ò níṣẹ́, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ máa ṣe iṣẹ́ àáfà ní iṣẹ́ wa, iṣẹ́ táwa ń ṣe lélẹ̀, ẹ dẹ̀ máa sọ boldly. Ẹlòmíì wọ́n á lọ síbi némì àbí wọ́n lọ ṣe nǹkan kan báyìí, wọ́n wá lọ jókòó, wọ́n á lọ jókòó síbẹ̀. Ìwọ tó bá fẹ́ ṣe wedding, tó bá táwọn àáfàá mi bá tó bá organize wedding fún ìwà eight wọn láyé lọ́rùn, wọn ò ní mind, wọn most of them ò mójú, wọn ò mọ́ra bọ̀ torí owó tán fẹ́ gbà. Kán wo táì báyìí pé à aago 4 máa ti lu, ìyàwó tó ń fẹ́ mú ìkó tó wọlé àbí kò máa ti, wọ́n ń wo aago, wọn ò ń mind. Ní Nàìjíríà sìn, ó máa rí àwọn àáfàá yẹn, wọ́n máa jókòó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ní tá a bá fẹ́ kírun nísìn, wọ́n á ní à ṣé ṣubú yìí ti tó? Wọn ò mọ̀, wọn ò fẹ́ mọ̀ bóyá ṣubú yìí àbá street tó. Wọ́n ready àti rojọ́ yẹn wọ even gan mọ́ group máa bá wọn bẹ́ẹ̀, wọ́n wá náà wọ́n á sán pọ̀. Láyé àtijọ́ tó jẹ́ pé when the ẹ̀sìn ṣì ń jẹ́ ẹ̀sìn, kọ́lọ́ ń jẹ́ kí ẹ̀sìn yẹn dẹ̀ ṣì ń jẹ́ fún àwọn tó ṣì ń ṣe. You will oríṣiríṣi lórí social media. Ẹlòmíì ní àwọn bàbá àwọn iṣẹ́ ìgbẹ́ iṣẹ́ wọn ń fọmọ ṣòwò làwọn ń ṣe lẹ́nu àfà. Mo rí àwọn videos kan tí mo gé tó yẹ pé I was like, irú kí lélẹ̀ lẹ́nu àfà. Ẹ̀ tẹ́yìn bá fẹ́ ṣe àjò owó oríṣi ẹ wọ́n ti ń jáde, wọ́n ti ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe oògùn owó. You will see this youth lórí social media, wọ́n máa ti wọ́n ṣe ń ṣe oògùn owó. Ẹ máa máa sọ oògùn owó leléyìí, oògùn kìíní kan leléyìí, oògùn gbá kan leléyìí. Kò tiẹ̀ sí nǹkan tí èèyàn fi ń bo nǹkan kan mọ́. Ẹni tó lóògùn lọ́wọ́ ò ní wá sórí social media. Fake lẹ́ ń tà fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn, fake ni most of them ń tà, fake ni most of them ń tà. Wọ́n ní Nigerian government should cancel all the churches and mosques. Ẹ mọ̀ ṣe rí àwọn churches and mosques yìí, time kan ìjọba dìde láti fèsì wọn pé bóyá wọ́n kàn ní introduce tax lásán. Èló ní tax tó ń pè? Tẹ bá rí àwọn tó ń gba owó ńlá, làwọn pastors ń gbọ́, àwọn náà dìde against government náà ní government ní kó máa san tax kìíní kan ní kó máa ṣe ohun tẹ́ ẹ̀ lè ṣe nílùú òyìnbó. Bẹ́ẹ̀ ṣe wà ìlú òyìnbó, ò lè wà kó má san tax. Àní church mo sọ pé wọ́n san, wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún ìjọba àti tí wọ́n ṣe fún charity àti tax, gbogbo ẹ̀ ni wọ́n kọ, wọ́n kọ́ lẹ̀ báyìí, wọ́n máa kọ́ gbogbo aláma ní copy yẹn lọ́wọ́. Ní church mi lọ ní tí mo lọ ní Redeem yẹn, mo rí nígbà ní St John church mi, Redeem Christian Church ni Pastor Williams ó ń ṣì ní pastor bẹ̀. Mi wàá mọ̀ bóyá ń ṣe nígbà tí mi sí Canada yìí bọ̀. Fún gbogbo ìgbà tí mò ń lọ tó ń bọ́ sí gbogbo, in fact, kó jẹ́ àfù ìbẹ̀rẹ̀ ìparí ọdún, mo bá wọn join, iye owó mi tó bá wọbẹ̀ wọ́n máa kọ́lẹ̀. Kìdẹ́ ń ṣèmi nìkan, wọ́n máa fún wa lọ nìyẹn.
Wọ́n dẹ̀ máa kọ́ síbẹ̀ ẹ̀ offering, tithe, kìíní kan tí wọ́n gbà, èyí tán gbà ní for week báyìí, èyí tán gbà báyìí, gbogbo owó tán bá gbà bọ́ ẹ máa kọ́ nílẹ̀ nìyẹn. Wọ́n máa fún wa ní financial report. Wọ́n máa fún wa ní financial report. Ìwọ lọ béèrè financial report lọ́wọ́ any pastor Nàìjíríà, wàláì wọ́n máa, ìwọ ló máa jẹ́ ọ̀tá pastor. Pastor yẹn máa ní ọ̀tá ni ẹ́, ó lè ní òun owó ètò òun. Ìwọ lọ béèrè nísìnyí tó anywhere nísìnyí, chọ́ọ̀chì, mọ́ṣáláṣí, chọ́ọ̀chì, mọ́ṣáláṣí, oníkálukú ló dá ẹgbẹ́ lẹ̀. Wọn lẹ́gbẹ́ kínní kan lélẹ̀, ẹgbẹ́ kínní kan lélẹ̀, ẹgbẹ́. Nígbà táwa ń dàgbà, Nawarudeen, Ansarudeen, àbáwọn kínní yẹn la kàn bá àwọn Ahmadiyya. Tẹ́ bá wá rí gbogbo àwọn ẹ̀yìn táwọn èèyàn bá yẹn, every one of them, because of their selfish interest, wọ́n ti change ẹ̀, wọ́n ti split ẹ̀. Come online now, ó máa rí àwọn àáfà Muslim. Ah, mo dúpẹ́ pé mi ò ṣẹ̀sìn yẹn o, Jésù ò ṣe o. You will see them facing themselves every day. Wọ́n máa máa jà ní, wọ́n máa máa jà ní, wọn ò dẹ̀ ní kíá. You will see a Muslim cleric tó pèrè ní òun àáfà, á dẹ̀ máa ṣe ìpè ńláńláńláńláńlá lórí social media. A máa ṣépè lórí social media. Wọ́n wá sọ pé wàá rà wọ́n tó wá náà wọ́n ṣe oníṣẹ̀ṣe yìí náà tí wọ́n bá bẹ̀rẹ̀ tiwọn. Àti ń rí traces rádaràda yẹn láàrin Christian and àwọn tó ń pera wọn ní wòlíì Ọlọ́run obìnrin. You will see them, wọ́n máa máa fẹ̀ fún wèrè lórí social media báyìí ni. Wọ́n máa máa fẹ̀ fún ni. Àwọn náà máa gbọ́kọ́ lọ́kọ̀, àwọn náà máa lu jìbìtì. You will see all of them. Bóyá kí ìjọba kó máa tiẹ̀ bá wa wá nǹkan tó máa ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn tó ń pera olójíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run yìí, because most of them, wọn ò mú nǹkan, wọn ò kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ rere lórí social media. Wọn ò kọ́. Bóyá ìjọba Nàìjíríà máa bá wa ban wọn. If you know you want to do anything social media of a thing, má gbé babaláwo, ẹ má gbé gbogbo yamayama ẹ, pastor, gbogbo àwọn yàmà, ẹ má gbé wá sórí social media. All church, àwọn church lè ṣe program online, but kò ṣe é pé kẹ wá bọ́ sórí social media. Tẹ bá fẹ́ ṣe kinní yìí, kinní yìí lẹ máa lò. Tẹ bá fẹ́ ṣe kinní yìí, kinní yìí náà máa ẹ. Wọ́n ti ritualist ń pọ̀ lójoojúmọ́. Pastor, àwọn onírọ́ ló ti pọ̀ jù. Àwọn Muslim gan, look at that idiot oríyàn lórí social media, ó wá lọ send message sí ọmọ yẹn dé, ọmọ final year student fa, ó wá di ọmọ tẹ́ kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ máa ní oògùn kinní kan lélẹ̀, oògùn gbá kan lélẹ̀, oògùn kinní kan lélẹ̀, oògùn kinní, oògùn rádaràda wo ni? Nígbà tí ò sí social media, mi rò pé ritualist le tó báyìí. Ó ti pọ̀ jù sìn. Go to my state, Ogun State. Tẹ́ bá lọ sógun State nsìn, eléyìí ò ń ṣe pé kì í ṣe bọ́mọ Ogun State ni mí. Tó bá lọ sí Abẹ́òkúta, tó máa ń sọ pé ibi tí àwọn tó ń géra wọn lórí, gé wọn lábẹ́, fáwọn ní dọ́, gé wọn ní kíní, ibi tó pọ̀ jù sí Ogun State, Abẹ́òkúta ni. Ogun State, Abẹ́òkúta ni. You don't practice all these ritualists of a thing online. Àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ ní Ogun State. Let me tell you something. Torí pé o ò gbọ́dọ̀ máa wá sórí social media kó máa flaunt jàgàjàgà kínní. Ìlú tó bá ti ń wò ẹ̀ tó ti ń wò.